Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká.
Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, Ọmọlúkà tí ò pé méjì, apèdè má pè tàná, Ọmọlúkà, ọmọ kòrókòró lógún sá, ọmọ aṣàkókò yìgbòyìgbò, ọmọ ọlọ́kà àfòkúta rigidi gbógun jà, ọmọ ògìdá ògúnmọ́gàrà yaranjẹ bí olóko, ọmọ òkúrókòró lógún sàtìpá kìrìkìrì lọ́tọ̀, ọmọ kóyá bàtà máa mú karabalẹ̀ ọ̀sẹ̀ ní màmá mú kara. Ọmọ arógun máa sá, ọmọ arógun máa jojo. Ìbí Yẹmí, ẹ̀yin ẹ tèmi, kò ní bàjẹ́ fún yín. Thank you, God bless you. Ọlọ́run pọ́n yín lé rẹpẹtẹ. Ẹ ṣe ń pọ́n mi lé gbogbo ìgbà, Ọlọ́run á máa pọ́n yín lé, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Brọ́dà mi Ìbíyẹmí, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ọlọ́run á máa pọ́n yín lé. Ẹwà àti ògo Ọlọ́run tẹ́ ẹ rí láyé mi tẹ́ fi ń pọ́n mi lé, Ọlọ́run á túbọ̀ máa pọ́n yín lé. Kò ní jẹ́ kí ojú ó tì yín agbára Ọlọ́run. Ẹ ní bàjẹ́ lọ́dọ̀ ẹni tó fẹ́ yín láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ẹ ṣeun mi. Yá ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, ẹ kúlé lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti ń darapọ̀, mo kí yín, ẹ káàbọ̀. Sakiru Azeez, you are welcome. Sekinat Ọmọwùmí, ẹ káàbọ̀ sórí ètò. Lateef Ọlámídé Adélájà, ẹ káàbọ̀. Lọ́yẹ̀túndé Tàlàbí, ẹ káàbọ̀, mo kí yín. Ìdòwú Ọlálérè, ẹ káàbọ̀ sórí ètò. Rọ́lábọ̀dé Quadri, ẹ̀yin tí TikTok, mo kí yín o, ẹ káàbọ̀. Rọlíbọ̀dé, Rọlábọ̀dé, Rọlíbọ̀dé, Rọlábọ̀dé, you are very very come. Very very come oh, you are very very come. Everybody very very come oh, you are very very come. Everybody. Now, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá mi pín. Mo ní àwọn àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín o, ẹ pín. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní YouTube, ẹ̀yin náà ẹ bá wa pín. Ẹ tí pọ̀tẹ́ wọlé bọ̀tẹ́ bá wa pín. Màámi ewé túgà, àwọn màmá wa nìyẹn, àwọn abiyamọ tòótọ́. Ẹ káàbọ̀ mà, kò ní bàjẹ́ fún yín. Tawhid, mo kí yín, ẹ káàbọ̀. Tawhid Yusuf, ẹ ṣé. Yorùbá ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Let's go straight to the point. Gbogbo yín pápátá lẹ gbọ́n tó ń ṣẹlẹ̀. A nílò àti ṣe máa ṣe àtúnwí. Kí ni way forward? Ìjọba tuntun bẹ̀rẹ̀ lánàá, káṣẹ̀ wá sọ pé wọ́n bẹ̀rẹ̀ fully lénìí ní Nàìjíríà. Àwa ń plan àti jáde kúrò ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ìkà ènìyàn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn màdàrú bàṣẹ̀jẹ́, ọ̀dàlẹ̀, ìtọ́lọ́run gbé kalẹ̀ fún wa, wọ́n wá gbìyànjú àti bàjẹ́. Èèyàn kan á lè bàṣẹ́ Ọlọ́run jẹ́ bí? Jẹ́ ènìyàn lè bàṣẹ́ Ọlọ́run jẹ́ ní? Kò sí ẹni tó lè bàṣẹ́ Ọlọ́run jẹ́. Ìtọ́lọ́run bá ti sọ pé òun máa ṣe, ó máa ṣe, tí ò dẹ̀ sí tó lè dá dúró. Ọlọ́run ti sọ pé òun máa ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ó dẹ̀ máa dúró. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé ẹ rí Yorùbá Nation yìí? Mi ò dédé wọ inú Yorùbá Nation. Ẹ jẹ́ kí n sọ àṣírí yẹn fún yín. Tẹ́ bá tí mi bá tí sọ rí, mo sọ fún yín categorically ni. Ibi tí mo bára mi lénìí, ó ní òṣè yà mí lẹ́nu tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí Ọlọ́run ti ń fi hàn mí more than 25 years now ni mo ti ń là láti mo ti ń rí. 25 years tí mo ti ń lálàá rí wípé Yorùbá máa jáde kúrò ní Nàìjíríà, tí mo ti rí i pé ó máa jáde, ó dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní rí the same. Ó wá bọ́ síbi ẹ̀rẹ̀ méjì lọ́dún. Tí bá lálàá rí ní around February, tó bá máa tó bí August sí November, màá tún lálàá the same àlá tí mo láì, màá tún tún lá. Mi ò gbọ́ rí pé yàn ń lálàá kan lẹ́ẹ̀mejì, màá tún lá. Lára àwọn ìran tọ́lọ́run fi hàn mí, ó wà lára nǹkan tí mo ṣe lọ́ra lórí àwọn kábíyèsí. Mo rí Ọlọ́run fi hàn mí, mo mọ̀ nínú àlá tí mo láyẹn làwa ń follow. Mi ò gbóhùn o, báwọn màmá yín kan, àwọn bàbá yín kan ṣe láwọn ń gbọ́ ohùn, mi ò gbọ́. But nínú ìgbà tí mo ń sùn, Ọlọ́run fi ìran yẹn hàn mí nínú àwọn àlá. Tó o bá sùn, tó o jí, tó o dẹ̀ rántí àwọn tó o ṣe, tó bá tó tí message bá wá fún ẹ, wàá mọ̀ pé this is a message. Tó bá dẹ̀ jẹ́ àlá lásán tí ò nítumọ̀, wàá mọ̀ pé eléyìí ò nítumọ̀, ó kàn wá ni, because it's a must. Tó bá sùn, o gbọ́dọ̀ lálàá, dandan ni. But nínú àlá yẹn, Ọlọ́run a máa fi message hàn yàn. Ìwọ tó o bá mọ bó ṣe lè compose ara ẹ, tó dẹ̀ ní ọpọlọ, wàá fi ọpọlọ àti n tó níyẹn, wàá fi gbé e. Tí ò bá yí ẹ, o lè fi lọ àwọn tó bá jù ẹ lọ. But èmi ò fi àlá mi ń lọ̀yàn. Ọlọ́run fún mi lẹ́bùn láti mọ̀, máa digest ẹ̀, máa mọ tó ibi tó ń lọ. Ìgbà tí mo ti ń lá àwọn àlá yẹn ni mo ti mọ̀ yìí pé nǹkan ń bọ̀. Gbogbo àwọn àlá tí mo sọ yìí, tí n bá sọ fún yín, gbogbo ẹ̀ ni mo rántí bí mo ṣe ń sọ yìí. Ìkan tí ẹ wà tó common gidi, tó jẹ́ pé mi ò lè ṣe kí n má lálàá rí àlá yẹn, á wá, màá dẹ̀ rí, á dẹ̀ ṣe bẹ́ẹ̀. So gbogbo eléyìí ni mo rò tó fi jẹ́ pé mo dédé bára mi nínú ìrìn àjò yẹn tí ò fi jọ mí lójú, torí pé there was a certain level tí mo tún rí i pé àwọn ọba, mo rí i pé àwọn gan ni wọ́n lead ìjà yìí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ihun tí mo rí yẹn, ó fi hàn pé ipa kan wà táwọn ọba máa kó sẹ́ẹ̀ nínú ìjàngbara yìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ àrókò lọ́bẹ̀ ní àti ìgbọ́dọ̀ bọ́kàn jẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A máa gbà á, Yorùbá nation yẹn. Àwọn ọba pàápàá máa kópa nínú ìjàngbara yẹn. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán sì máa dára tó wù wọ́n, jẹ́ kán máa bá lọ bó ṣe fẹ́. But mo guarantee yín ni pé pẹ̀lú tí mo rí tá a mú mi rí, àwọn ọba máa kópa gidigidi gan nínú ìjàngbara tí Yorùbá fi máa dá dúró. Ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn ìka ènìyàn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn bàṣẹ̀jẹ́ bayé jẹ́, wọ́n wá pé wọ́n believe pé àwọn lè ba ìrìn àjò yẹn jẹ́ ní tí Ọlọ́run fúnra rẹ̀ gbé kalẹ̀. Èmi ó gbàgbọ́ nínú ọkàn tèmi pé kò sí ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó lè dá iṣẹ́ Ọlọ́run dúró. Tá a bá sọ pé èèyàn gan lè fawọ́ aago sẹ́yìn, èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ gan pé èèyàn á máa fawọ́ aago sẹ́yìn. Àkókò tó kọ́ pé ó máa ṣẹlẹ̀ yẹn ni ò tí ì tó. Tí àkókò yẹn gangan bá tó, as it will come to pass. Eléyìí kì í sọ̀rọ̀ pé ẹ̀wọ̀n kan lè fawọ́ aago sẹ́yìn ni. Níbo? Wọn láyé ò lè pa kádàrádà, ó lè fawọ́ aago sẹ́yìn. Aago wo ni ayé ń pawọ́ ẹ̀ sẹ́yìn? Ọlọ́run ṣiṣẹ́ ẹ̀, ó perfect ẹ̀. Abẹ́ gbogbo God of perfection, Ọlọ́run pípé, ó parí iṣẹ́ ẹ̀. Ìwọ wá ọwọ́ ọmọ èèyàn olóò lè fawọ́ aago ẹ̀ sẹ́yìn. So àwọn àṣìpa òwe ni wọ́n yẹn. When it is right time for you láti ṣe kinní kan tí Ọlọ́run ti kọ sílẹ̀ pé wàá ṣe, you will do it, you definitely do it. Wàá ṣe é. Gbogbo àwọn ìgbà tó ń là kọjá tó rò pé ayé ló fa wọ́ ẹ̀ sẹ́yìn yẹn, ara àwọn ọ̀nà tí o ti là sílẹ̀ tọ́lọ́run là ní tó o gbọ́dọ̀ gbà kọjá. That is the fact. So orílẹ̀-èdè Yorùbá tá à ń jà fún, ìtọ́lọ́run là sílẹ̀ ni, kò sẹ́ni tó lè fa wọ́ aago ẹ̀ sẹ́yìn. Eléyìí tí Dúpẹ́ ń ṣe yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Júdásì inú Bíbélì ni. Júdásì nínú Bíbélì, Jésù mọ̀ yín pé Júdásì á fi òun hàn. Ó mọ̀ yín pé ìrìn àjò tóun fẹ́ rìn rèé. Ìgbàgbọ́ tèmi pẹ̀lú bọ́n ṣe sọ̀rọ̀ Jésù, ó fi hàn yín pé kí Jésù tó wá sáyé látọ̀run, ó ti mọ tóun fẹ́ wá ṣe. Ó mọ̀ pé tóun bá dáyé, wọ́n máa pa òun, wọ́n máa sọ òkò sóhun, wọ́n máa fi ọ̀kọ̀ gún òun lẹ́gbẹ̀ẹ́, wọ́n dẹ̀ máa kọ̀ òun mọ́ àgbélébùú, òun dẹ̀ máa kú. Ó mọ̀, Jésù ti mọ gbogbo ẹ̀ látọ̀run kó tó wá sáyé. So ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣẹ. Bọ́n ṣe bí Jésù, Tí Jésù ò bá gba gbogbo ìrìn, tó ò bá gba gbogbo ọ̀nà tó gbà yẹn, tí ò bá gbà á, ọ̀rọ̀ Ọlọ́run ò ní ṣẹ gẹ́gẹ́ bó ṣe gbé wá fáwa o. Ọlámilékan Zobo, you are welcome. Má jàjà lé ní ọ̀rẹ́ ni kò jẹ́ ká ṣe. God will bless you. So Ọlọ́run ti mọ bó ṣe ṣètò nǹkan ẹ̀. Jésù ńgbà tó dé, ó sọ statement kan, ó ní kò lè ṣe kóhun ìkọ̀sẹ̀ má wáyé. Àwa náà ní ara tá a ti kọ sílẹ̀ tí mo gbọ́dọ̀ tẹ̀lé ni. Ó ní ṣùgbọ́n ẹni tó ti pàṣẹ ẹ̀wá yẹn, ó ní òun ni ègbé ni fún. Ìyẹn gangan ni mo fẹ́ kẹ́ ẹ understand lórí ọ̀rọ̀ Dúpẹ́ àtàwọn ẹmẹ̀wá ẹ̀. Kò sí bá a ṣe máa rin ìrìn àjò òmìnira tí ohun ìkọ̀sẹ̀ ò ní wáyé, ṣùgbọ́n ká sọ pé ègbé ni fún àwọn tí ìkọ̀sẹ̀ ti pàṣẹ wọn wá ni. And that is the fact. Ẹ máa bọ́wọ́ lu, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Kò lè ṣe ní. Then I want to tell you, my people, ẹnìkan bá mi sọ̀rọ̀ nínú TikTok lẹ́nìí, ó ní ìgbà tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, ó ní ìgbàgbọ́ òun ni wípé wọ́n máa tètè gbà ní kíákíá. Ó ní ṣùgbọ́n ìgbà tóun wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn àlàyé ló ṣẹ̀ṣẹ̀ wá ń yé òun wípé kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn ń rush gbà. My people, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, I'm going to tell you the way out, way forward. Let me just say the way forward, not the way out, the way forward. Àjọ máa sọ ni. Ẹ gbọ́. Ṣé ẹ rí nínú ìrìn àjò òmìnira, oyin kankan ni mo fẹ́ kẹ́ ẹ dìmú níbẹ̀. Ìrìn àjò, òyìnbó pè ní journey. Nínú ìrìn àjò ẹ, either òun rìnrìn àjò òmìnira tàbí òun rìnrìn àjò míì, you will encounter many things. Kódà àwọn tó ń rìn lórí ilẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́ ẹ̀ ní rí àwọn àdojúkọ lọ́nà. Tí mọ́tò yín bá rìn lọ tó ń dùn lọ yún, ẹ̀ dé ọ̀nà kan tí ó lè ní kòtò. Tí mọ́tò yẹn ò bá tẹ bírèkì, kó tẹ kó slow, tó fagídí rọ́ arọ́lù gọ́tà yẹn, if care is not taken, ó lè ba kankan jẹ́ lára mọ́tò yẹn. Ẹ wá fi mọ́tò yẹn, ẹ fi wé Yorùbá Nation, tàbí ká fi wé àwọn tá a wà nínú ìrìn àjò yẹn tá a di òtítọ́ mú. Tó bá ń lọ gbúrúrú, adébi tí bump wà, speed breaker, adébẹ̀, adébi tọ́nà ò ti dáa tó ní kòtò, adébi tí igi ti wó sọ́nà sometimes, adébi tí àgbàrá ti gba ọ̀nà nígbà míì. Tí ò bá ṣe sùúrù, ìgbà míì gan nǹkan míì á kàn delay mọ́tò. Níbi tó ti ń tẹ eré ẹ lọ, tó ti ń rìnrìn àjò ẹ lọ, inú ẹ ń dùn, wàá dé level kan, mọ́tò ní láti dúró, ò ní choice, torí pé kí ni? Gbogbo iwájú ẹ, àwọn nǹkan kan ti delay ẹ tí ò lè jẹ́ kó lọ. Kódà ló nínú omi, wọ́n fi yé wa pé there are sometimes àwọn tó ṣe turbulence náà pé, tàbí lójú òfurufú tí mọ́tò aeroplane bá ń lọ, tó believe pé ṣèbó òfurufú ni, kò sókè, kò sí gegele, àwọn nǹkan kan wà lójú òfurufú tó ń pè ní turbulence, tó jẹ́ pé tí aeroplane míì tí wọn ò bá good, tí wọn ìgbà tó bá rọ̀ lù ú, aeroplane yẹn lè mì, àwọn tó wà bẹ̀gbẹ̀ ìwà gbà wọ́n pé ikú rèé o. That is to tell you wípé in every journey there must be an encounter. There must be what? An encounter. Wàá ní àdójúkọ, kò sí nínú ìrìn àjò tó bá rìn ní ilé ayé. Tí individual wa bá lè rìnrìn àjò tó ní irú àwọn àdójúkọ bí eléyìí, mélòó mélòó wá ní ìrìn àjò odindi orílẹ̀-èdè? You must expect something like what Dúpẹ́ is doing. Kòtò ní Dúpẹ́, ó fẹ́ gba ọ̀dọ̀ ẹ̀ kọjá ní Yorùbá Nation, fẹ́ gba bẹ̀ kọjá. A gbọ́dọ̀ tẹ̀ sùúrù. Tá a bá fagídí rush àti fagídí rush, òun ló pọ̀ sí ẹ̀, torí pé kí ni? Ààrẹ dì àti wò ó pé kí ló wà níwájú. Tó yẹ pé ààrẹ dì àti wò ó pé kí ló wà níwájú ká tó gbé mọ́tò kọjá ni. Ìgbà tí Dúpẹ́ dé yẹn ló yẹ ká ti verify ẹ̀, ká wò ó, ká gbé yẹ̀wò fínífíní pé irú èèyàn wo rèé, ṣógbó òótọ́ wá ni àbírọ́ ló gbé wá. Tó bá yẹ pé àwò ó gbà yẹn, àní rọ́ sínú gallop yẹn. Ṣùgbọ́n àgbàgbọ́ pé ọ̀nà dán lọ, àwa náà ń tẹnu lọ, àmọ́ pé gallop ní Dúpẹ́.
Lára àwọn àdójúkọ ọ̀nà òun lẹ ti rí yẹn, and I can assure you pé ó eléyìí tí Dúpẹ́ ṣe yìí nínú ìrìn àjò yìí, ó kéré, ó kéré. Ẹ má jẹ́ kó jọ wá lójú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́, lójú wa gẹ́gẹ́ bí ènìyàn, ó ń dùn wá yí pé ó ṣe bẹ́ẹ̀ ni kó fawọ́ ẹ̀ sẹ́yìn. Dúpẹ́ ò fawọ́ Yorùbá Nation sẹ́yìn, a kàn tẹ bírèkì ọkọ̀ ní lẹ́yìn fi rí wípé Yorùbá Nation ò tẹ̀síwájú, pé kò ní a tẹ bírèkì nítorí kò tó Dúpẹ́ tá a jà sí, torí pé a fi sùúrù wọlẹ̀ ká tó fi eré gbabẹ̀ kọjá. But thank God, a ti ń brace ara wa, a ti ń gbé ọkọ̀ wa, a ti ń gbìyànjú àti jọ̀ pọ̀ táyà tó fò yọ gbogbo ẹ̀, a ti ń so ká lè ráyè jáde fully. And when we get out of it, we are going to move forward. Driver tó ń travel, torí pé ó jì sí kòtò, nǹkan kan wá ṣe mọ́tò, àwa set mọ́tò yẹn, táwa lòun ò ní lọ mọ́, á lọ. This journey, be expecting a lot of challenges. Ara àwọn challenges tá a máa dojúkọ òun ni Dúpẹ́ Onítìrí tẹ̀sí nìyẹn. Ara àwọn challenges tá a máa dojúkọ, ó sì wà lọ́nà tẹ́ ẹ̀ tí ìfojú yín rí tó dẹ̀ máa wáyé. Wọ́n máa arrest wa. Mi ò sọ pé mi ò, wọ́n á máa ṣe lásán ni o ní orí tèmi. Á arrest wọ́n, á ti ẹlòmíì mọ́nú ọgbà ẹ̀wọ̀n tó máa lo odidi 10, 20 years níbẹ̀ bíi ti Nelson Mandela. Kódà wọ́n á pààyàn, wọ́n ti pààyàn nínú ìrìn àjò yìí. Lára àwọn tá a jọ ń ja ìjà yìí, wọ́n ti pa lára wọn. As time goes on, ara àwọn ìpèníjà, challenges tá a máa ní, tá a máa face, òun lẹ́rí. Ẹlòmíì á sá kúrò nílùú nítorí ìrìn àjò yìí. Ara àdójúkọ nìyẹn o. Bàbá Akíntóyè sá kúrò Nàìjíríà fún ó sàsálà fún ẹ̀mí ẹ̀, ó lọ sórílẹ̀-èdè míì. Sunday Adéyẹmọ sàsálà fún ẹ̀mí ẹ̀ nítorí ìjàngbara yìí, lọ sórílẹ̀-èdè míì, kò lè wá sí ilẹ̀ bàbá ẹ̀. Ara àwọn ìpèníjà àti àdojúkọ tá a máa come across nínú ìrìn àjò òmìnira nìyẹn. Nígbà míì wà, àwọn èèyàn á jókòó, wà á máa bá wọn sọ̀rọ̀ yìí pé ọ̀nà tó tọ́ rèé. Wọ́n á rí nínú wọn tá mú òkúta nílẹ̀, tá lẹ̀ mọ́ ẹ pé ẹ̀yin lẹ fẹ́ bà Yorùbá jẹ́, ẹ̀yin lẹ fẹ́ kó wa sínú oko ẹrú, ẹ̀yin lẹ fẹ́ fìyà jẹ wá. Ìwọ dẹ̀ ń sọ fún ẹ pé ká kúrò lóko ẹrú bọ̀, wọ́n á mú òkúta, wọn lẹ̀ mọ́ ẹ. Wọ́n tiẹ̀ lè dá kan sí ẹ lójú, ká lù ẹ́, ká fi kan síbẹ̀. Ara àwọn ìpèníjà mẹ́ẹ̀. That is part of the challenges. But kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé kò sí ẹni tó rìnrìn àjò, ó gbọ́dọ̀ mọ ibi tó ń lọ. When you are on a journey, a journey of no return or journey tó mọ ibi tó ń lọ is not a journey. Ìyẹn ti ó ti ní nǹkan míì nínú. But tó o bá sọ yí pé I want to embark on a journey to tó o gbọ́dọ̀ wà ńbẹ̀. You want to embark on a journey, you can't just dive into a journey without where a location where you are going to. A níbi tó o lọ. Tó bá dẹ̀ ti wà nínú ìrìn àjò, ẹni àdójúkọ tó o bá kojú lọ́nà, tó o bá ti lè faradà, tó o mú mọ́ra, dájúdájú ibi tó ń lọ yẹn gangan ló máa wà lọ́kàn yẹn. Ibẹ̀ ní target, ibẹ̀ ló lọ. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan nínú ìrìn àjò òmìnira Yorùbá, a mọ ibi tá à ń lọ, aládojúkọ. Ká tó bọ́ sínú ìrìn àjò náà, a ti mọ̀ yín pé ibi tá à ń lọ òun ni orílẹ̀-èdè tiwa. A dẹ̀ mọ̀ yín pé kò sí mistake tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ̀ ń ṣe nìyẹn. You want to embark on a journey like this, ẹ expect yín pé challenges máa wà, ẹ expect pé ìpèníjà máa wà. Kẹ́mi tó bẹ̀rẹ̀ lèmi ti mọ̀. Mi ò mọ others, but èmi, I live in Nigeria. I am not a lawyer, but I am more closer to lawyers. Mo súnmọ́ àwọn amòfin dáadáa. Mo dẹ̀ jẹ́ni tó máa fẹ́ràn àti wádìí ọ̀rọ̀. Tí nǹkan ò bá ti yé mi, màá ti pè, màá wádìí. Kí n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo ti ní constitution Nigeria, ibi tó ti sọ yí pé you are free to make a protest on this or that. Mo ti ní dání, mo ti yá, mo ti kó dání.
Ibi tó ti sọ yìí pé freedom of speech, gbogbo ẹ ti wà lórí fóònù mi. Mo ti yà síbẹ̀, mo ti lọ gba constitution, mo yà gbogbo ẹ̀, mo gbé síbẹ̀ pé màá lè máa rí wò kí n tó bẹ̀rẹ̀. So mo mọ̀ dájúdájú àwọn ìpèníjà téèyàn lè kojú kí n tó wọ inú ìjàngbara yẹn. Kò jẹ́ tuntun sí mi, but ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ jọ wà nínú ìrìn àjò yẹn lénìí ni òye yín àtọ̀ wípé ìpèníjà máa wà, challenges máa wà. Sometimes you can call it sacrifice. Àwọn nǹkan tí wàá fi san ẹ̀san. That is why tó fi jẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní ohun tó dára kì í ṣọ̀fẹ́. Mi ò rọ́wọ́ yín ní TikTok o àti YouTube. Àwọn Facebook nìkan ló dàbẹ́ ni pé wọ́n dé, wọ́n dé tán ní lẹ́nu. Ohun tó dára kì í ṣe kí ni o, kì í ṣọ̀fẹ́. There must be a price. What you are agitating for, what you are campaigning for, ohun tó dára ni, is a good thing. You want self-determination for yourself. Ẹ fẹ́ òmìnira fún ara yín, ẹ fẹ́ dá ìjọba ara yín ṣe. Wàrà àti oyin àtọ̀rá ilẹ̀ tọ́lọ́run fi kẹ́ ẹ yín ní ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ fúnra yín lò ó fún ògo ilẹ̀ yín. Ẹ rí pé kò sí tó dáa tó, ẹ rí pé kò sí tó dùn tó, ṣùgbọ́n there must be a price. Ohun tó dáa kì í ṣe ọ̀fẹ́. You must pay the price. Ohun tó dára kì í ṣọ̀fẹ́. Àwọn orílẹ̀-èdè kan embark nínú ìrìn àjò òmìnira wọn, they are paying a lot of prices, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi ọgbọ́n, wọn ò fi rìn láti bẹ̀rẹ̀. Ká má tanra wa, kò ń ṣe tó rọrùn. Tá a bá sọ pé a fẹ́ gba Yorùbá nation, àwa mọ̀ pé ó sì ń lọ síbi tá a ti máa yìnbọn, tá a ti máa para. Tírú èmi tí máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá wa, tí máa pa wọn lọ rẹpẹtẹ. A mọ̀ pé ó sì ń bọ̀ to that level, but ó depend bẹ́ẹ̀ bá ṣe gbé nǹkan yín láti bẹ̀rẹ̀ ló máa fún ẹ ní power, ló máa fún ẹ ní strength, ló máa fún ẹ ní okun tí wàá fi lè pète bó ṣe fẹ́ rìnrìn yẹn. Tó o bá ti ní good plan sílẹ̀ tẹ́lẹ̀, then prepare to fail. Tó o bá ti ní plan tó dáa, prepare ara ẹ pé o máa fail. Kò ń ṣọ̀rọ̀ pé wọ́n ní kì í ṣèpè, but when you have a good plan, then definitely you are going to succeed. Àwọn country yẹn, torí pé wọn ò ní plan, foundation tó dáa, wọn ò fi bẹ̀rẹ̀ ìjàngbara wọn. Díẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ, and they are still on it. Wọ́n yìí ń jà. Country like Somalia and Somaliland, wọ́n sì wà lẹ́nu ẹ̀, wọ́n sì ń jà. Ẹ wo Sudan and South Sudan, wọ́n wà lẹ́nu ẹ̀, wọ́n ń jà, torí pé kí ni? Ìgbà tán fẹ́ bẹ̀rẹ̀, wọn ò ní good plan lórí ẹ̀. That is why they are paying a lot of prices now. Yorùbá, Ọlọ́run fi gbogbo nǹkan fi kẹ́ wa. Nǹkan kan tó wá wà tọ́lọ́run tó wá fi jogún fún wa tí àwọn orílẹ̀-èdè tá à ń sọ tó kù wọ̀nyí tí wọn ò ní tó àwa ọmọ Yorùbá, òun ní dánpè ní ọpọlọ pípé, ọpọlọ téèyàn fi ní àròjinlẹ̀ tó dáa. Ọlọ́run tó wá fi jogún fún ọmọ Yorùbá. Abẹ́gbọ́, ọpọlọ tọ́lọ́run fún wa yẹn ló yẹ kẹ́ ẹ jẹ́ ká lò gẹ́gẹ́ bí Professor Banji Akíntóyè ṣe ń lò ó, gẹ́gẹ́ bí Sunday ọmọ Adéyẹmọ bó ṣe ń lò ó. Ìyẹn ló yẹ kẹ́ ẹ jẹ́ ká papọ̀, ká jọ lò ó, ká rọra máa gbé, ká máa plan. Táwọn bá máa sọ̀rọ̀, àwọn ọ̀tá, àwọn kòtò tó ń láwọn fẹ́ da ìrìn àjò irú tí wọn ò dẹ̀ mọ̀ pé kòtò lásán làwọn táwa máa gbà kọjá. Tó bá sọ̀rọ̀, wọn lásán bá fẹ́ gba orílẹ̀-èdè, àfẹ́ jagun, àgbàdúrà ogun. Ìkànnì wọn sì sọ lánàá, mo gbọ́ voice note ẹ̀: ẹ fẹ́ gba orílẹ̀-èdè, ẹ ready láti jà, ẹ rí pé ṣe náà ń tàn yín. Listen, my fellow people, my fellow Yorùbá, ṣé ẹ rí A sọ yín pé kò ní síjà, ìjà máa wáyé, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ foundation kìíní, ẹ jẹ́ ká máa tó ó títí títí tí tá fi dé ibi ìjà. Àwọn àgbàlagbà ní gbò bá débi ṣíṣu fùrọ̀ àlà, tó bá débi ṣíṣu fùrọ̀ àlà, tó bá débi ìjà, ìjà ò wá ní pọ̀ tá a máa jà, àwọn ẹ̀mí tó máa sọnù ò wá ní pọ̀ rárá, the price tá a bá máa pay kò wá ní pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn orílẹ̀-èdè tá à ń sọ wọ̀nyí, they are paying a lot of prices torí pé wọn ò ní good planning. Sunday ọmọ Adéyẹmọ, Professor Banji Akíntóyè, wọ́n fi àròjinlẹ̀ àti ọpọlọ wọ́n fi ń rin ìrìn àjò yẹn. Tẹ́ ẹ bá fi lé Professor Banji Akíntóyè bíi pé ká ti gba Yorùbá Nation lẹ́ẹ̀mí, ìdùnnú bàbá yẹn ni. A ní inú òun dùn pé àgbà kóun tó tiẹ̀ máa lọ. Á wá dàbí ọ̀rọ̀ Anna wòlíì nínú Bíbélì. Ó ní Jésù, ó ní ìwọ Ọlọ́run o, tóun ò bá rí Jésù, òun ò ní kú sẹ́ẹ̀, òun ò ní kú. Níjọ́ tó dẹ̀ rí Jésù, ó wá tó ìwọ Ọlọ́run, mo ti rí Jésù o, àrà tó bá wù ẹ́ fi mí dá, ó lè máa mú mi lọ sí. Inú bàbá náà wá máa dùn wípé òun náà òun rí Yorùbá Nation lójú ayé òun. Ìdùnnú bàbá ni. Ṣùgbọ́n torí wípé bàbá yìí náà mọ̀ wípé ìgbésẹ̀ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, á máa gbé díẹ̀díẹ̀ náà. Sunday Ìgbòho jáde, ó pariwo rally from one state to another, kò lu òfin. Mo rántí, mo rántí, mo dẹ̀ tún rántí ọjọ́ náà lọ́hùn-ún nígbà tá a fẹ́ ṣe rally tá a fẹ́ ṣe lákùrẹ́. Wọn àwọn kan wá parọ́ fún wa pé àwọn ọlọ́pàá ti mú àwọn èèyàn wa kan. Sunday Ìgbòho, mi mọ bó ṣe gbọ́, ó pè mí ní direct, ó ní gbọ́ọ́, Ọmọlúkà, kí náà ló ṣẹlẹ̀? Wọn láwọn èèyàn yín ọlọ́pàá jà. Ẹ bá bá wọn ọlọ́pàá yẹn jà o, tẹ bá ti bá wọn ọlọ́pàá jà, ìpadà ní ìsìn ní wá sọ́dọ̀ yín. Wọn bá bàbá àbọ̀ ọlọ́pàá jà, wọn náà mú àwọn èèyàn wa, àwọn là ń wá, àbọ̀ ọlọ́pàá wa àtọlọ́pàá ò jà. That is to tell you pé Sunday ọmọ Adéyẹmọ mọ ohun tó tọ́, kò bọ́lọ́pàá jà, kò rí wọn fín, kò kọlù wọn. In tó ń ṣe lábẹ́ òfin Nàìjíríà ó tọ̀nà, lábẹ́ òfin àgbáyé ó tọ̀nà. Protest is allowed according to Nigerian constitution. Hence it is a peaceful protest. Tó bá ti jẹ́ peaceful protest ló ń ṣe, it is allowed according to Nigerian constitution. Ọmọlọ́mọdé rọra ń ṣe. Tó o bá ń ṣe protest under the international code or code or whatever tán bá pè é, it is legal, kò rúfin. Ó rọra ń ṣe é. Àjà àwa àti sójà ò kọlura, àwa àtọlọ́pàá ò lura rí àti ẹ̀ ṣe. Nígbà tí mo fẹ́ lọ ṣe rally tí mo ṣe lọ́kà, àwọn ọlọ́pàá kan kógi sọ́nà àwọn èèyàn wa. Bó ṣe kọlu igi yẹn nìyẹn, ìkànnì wọn wá ṣubú látòrí machine. Bó ṣe dìde báyìí, inú kan bí ẹmọ àwọn ọmọ tó ti dára wọn lójú. Ó dìde, ó kàn tẹ̀lé ọlọ́pàá yẹn, ó kàn gbé gbájú fún ọlọ́pàá ní gbóhà. Ọlọ́pàá yẹn dẹ̀ ṣubú lẹ́ẹ̀kínní, ó dìde báyìí, ó tún ṣubú lẹ́ẹ̀kejì, ó tún ṣubú lẹ́ẹ̀kẹ́ ẹbẹ̀rẹ̀, ẹ̀mẹ́ta ló ṣubú tẹ̀léra tẹ̀léra. Mo ní láti bí kan gbé bọ̀bọ̀ yẹn, mo ní ẹ gbé jòkó, ẹ gbé síbí, ẹni kó kún. Ó kúnlẹ̀, èèyàn bíi márùn ló dọwọ́ bò wọ́n, ná last card sí. Mo wá pé mo henceforth, anywhere tẹ bá ti dédé attack ọlọ́pàá, tẹ attack ọlọ́pàá, ẹ rí pupa ojú mi. As far as I'm concerned, tó bá ti dé mi, mò ń kó yín jáde. Tẹ bá attack ọlọ́pàá anywhere, you are in trouble. We are in this mess together. A jọ wà nínú mess yìí ni, a jọ ń jìyà yìí ni. Ọjà kan ní gbogbo wa jọ ń ná, ọjà kan la jọ ń ná. But nígbà tó ọlọ́pàá, mo ní láti bẹ ọlọ́pàá yẹn, mo pàrọwà sí, mo bẹ̀ dáadáa. Ìdí ni wípé we have to do everything gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. A gbọ́dọ̀ ní ìpinnu dáadáa. Kí ló ń pe plan? Ètò. A gbọ́dọ̀ ní ètò dáadáa, very good plan. Tá a bá ní is either ní plan a ní plan, We have to pay a price, ṣùgbọ́n price tá a máa pay yẹn, ó lè má pọ̀ rárá tá a bá ní good plan. Ṣé eléyìí tí Dúpẹ́ ń bá ní yamayama kiri ilé, gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọkàn jẹ́, Dúpẹ́ bà nǹkan jẹ́, ó ba ṣó jẹ́. I have to sit down and be thinking about it pé ṣé Dúpẹ́, ṣé ọ̀rọ̀ ẹ̀ jẹ́ tó ń tó yẹ ká máa lọ àdábẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Ara àwọn ìpèníjà ni àwa mọ̀ lára mo mọ̀ ọ́. Ìdí ni wípé ntí mo ń gbé dání àti ntí Dúpẹ́ ṣe, ó tóbi lójú tèmi, bó ṣe tóbi lójú gbogbo wa pátápátá, lójú yín, ẹ̀yin tẹ́ ń wò mí, wípé nǹkan ńlá ni Dúpẹ́ ṣe yìí, ó máa ba nǹkan jẹ́ gidi. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n lójú Ọlọ́run àti nínú ìrìn àjò yẹn, píníṣín báyìí ni, kò tó kankan, píníṣín báyìí ni. Àwa ni ká mọ ọgbọ́n tá a fi máa fix ẹ̀, tá a fi rìn kòtò ní Dúpẹ́ yìí. Ẹ jẹ́ á rọra gbà á kọjá, káwa dẹ̀ máa bá ìrìn àjò wa lọ. Tí ẹ kéré, àwọn míì ń bọ̀, wọ́n sì máa attack gbogbo nǹkan yìí. Tẹ́lẹ̀yà lọ sí Lárì, ara àwọn kòtò nìwọ̀n yẹn. Ọ̀sílárì tó lọ lé olóyè, tó lọ dabẹ̀rú, tó pa èèyàn sínú bẹ̀, ara àwọn kòtò tá a máa là kọjá nìyẹn. Ẹ̀yin ẹ má wo tó ń ṣẹlẹ̀ sí Ọ̀sílárì wọlé ni wọ́n arrest ẹ̀. Ìbọn tán bá nínú ilé ọ̀hún ṣe kékeré. He was arrested because bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀, Ọlọ́run nìkan fúnra ẹ̀ ló jẹ́, kì í sọ fẹ́nìyàn pé bí mo ṣe fẹ́ ṣe é rèé. Sulaiman, they will kill you if you no dey careful. I don't know who you are talking to really. Àwíṣẹ Ògbóni Ondo State. Àwíṣẹ, o ṣáà ń jù sí mi, ò ń jù sí mi. Èmi náà dẹ̀ bá ẹ hàn, mò ń hàn, kò sí wàhálà. Bàbá lẹ́yìn ìkọ́sí tó bá lè mú ká pe ẹni tí ò tó yín tó jẹ́ pásítọ̀, tá a bá pè ní daddy, tá a pè ní tí ò tó yín tó jẹ́ àfáà, tá a ń pè ní daddy, ẹ̀yin náà daddy nìyí. Àbá, you are a daddy, but I want you to behave as a daddy. Tọ́lọ̀ máa mú ọmọdé tó fi sí ipò àgbà, òun náà á ṣèṣe àgbà. Àwíṣẹ, ẹ ṣe ìṣe àgbà. Honestly, I love you, but ẹ ṣèṣe àgbà, ẹ ṣèṣe àgbà. Àwíṣẹ, I love you. You see pé mo ń repeat ẹ, ẹ ti sọ many ọ̀rọ̀ online against mi. Ṣé mo reply yín rí? Mi ní reply. Daddy mi ní, ẹ ṣèṣe daddy, honestly. Let me go back to àlàyé mi. Pẹ̀lú gbogbo àlàyé tí mo wá ṣe sílẹ̀ yìí, ẹ wá rí wípé in tó yẹ ká ṣe ojú pé kí ìmọ̀ wa túbọ̀ ṣọ̀kan sí i. And I will go back to analysis tí mò ń ṣe fún yín lọ, wípé tí mọ́tò yẹn bá ń lọ tó jì sí kòtò yẹn lójijì, anything can happen to the motor tí driver yẹn ò bá wà careful tó. Bàbá ni driver, bàbá ò dẹ̀ wà careful tó, òun ló jẹ́ ká jì sí kòtò ní tìbí tó. Tí bàbá bá wà careful, kọ̀ǹdọ́ lèmi, èmi pè ó yà yín lẹ́nu pé mo get ẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn náà. I'm not a mi ṣe baby. Ọlọ́run kẹ́mi, mo lọ́pọlọ níwọ̀nba tí mo ní, màá lò ó. You get what I'm saying now? Listen, conductor lèmi, mo ti pèrò. Ó yẹ kí bàbá àṣẹ́sí Onítìrí kó tó gbà á tọwọ́ tẹsẹ̀. Ẹ get ìyẹn ni mistake tí bàbá ṣe. Mistake yẹn ló jẹ́ kí bàbá jìn, kí mọ́tò wa yìí kó fi já sí kòtò yẹn sì. Àìdẹ̀ kíyèsára wa, ó ti jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Tí mọ́tò bá lọ tó já sí kòtò bẹ́ẹ̀ yẹn, tó bá ti kọjá agbára driver, gbogbo àwọn tó wà nínú mọ́tò ló máa bọ́lẹ̀. Ó ti ṣe mí dáadáa rí. Níjọ́ náà, mo lọ sẹ́kọ̀ọ́, mọ́tò yẹn wá fẹ́ ó fẹ́ overtake mọ́tò míì, bó ṣe rí sínú ẹrọ̀fọ̀ nìyẹn. Gbogbo àwa táwa nu mọ́tò la bọ́lẹ̀ nu mọ́tò yẹn, agbanú ẹrọ̀fọ̀ kọjá àti mọ́tò. A bá bẹ̀rẹ̀ sí ní support ẹ, àṣẹ fi mọ́tò yẹn lẹ̀ fún driver pé ìwọ ló ní máa wójútùú sí. Tá a bá fi lẹ̀ fún, ó lè wá ojútùú sí, ṣùgbọ́n ó máa pẹ́. Gbogbo wa yẹn la wá dáwọ́ pọ̀, gbogbo wa táwa nu bọ́ọ̀sì, agbọ́ọ̀lẹ̀, abẹ̀rẹ̀ sí ní tì í, abẹ̀rẹ̀ sí ní tì í, a bá ń tì í, agbawọ́pọ̀ àti mọ́tò yẹn jáde kúrò ní ẹrọ̀fọ̀ yẹn. Nígbà tá a dẹ̀ ti jáde tán, wọ́n bomi, wọ́n ṣan gbogbo ibi tó yẹ kán ṣàn, a dẹ̀ rọra padà sínú mọ́tò. Ó dẹ̀ kick mọ́tò tí yín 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 vàn, ó dẹ̀ tún lọ. A ti jì sí kòtò Onítìrí báyìí o.
Gbogbo yín pátá, ẹ wá jẹ́ ká sowọ́pọ̀, kájọ ti mọ́tò Yorùbá Nation kúrò nínú kòtò Onítìrí. Tí a bá sowọ́pọ̀ láti ti mọ́tò yìí jáde, láti ti olóyè Sunday ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè, ká tì wọ́n lẹ́yìn kó lè gbé kí mọ́tò yìí kúrò nínú ẹrọ̀fọ̀ àbí kòtò Onítìrí tó jì sí yìí, tá a bá ṣe bẹ́ẹ̀, a máa jáde, wọn wá solution, ṣùgbọ́n ó máa pẹ́ wá, á pẹ́ wá. Reason tí mo ṣe fẹ́ kí gbogbo wa understand tó wà nílẹ̀ nìyẹn. Gbogbo wa la máa fi ìmọ̀ ṣọ̀kan. We must try our possible best to unite. Kò gbọ́dọ̀ síjà láàrin wa mọ́. Ìwọ̀nba àwa tá a dúró, gbogbo yín lẹ̀ ń gbọ́ lójoojúmọ́. Ojoojúmọ́ ni your voice note wọ́n ń jáde. Ojoojúmọ́ ni voice note wọ́n ń jáde, tán regret, tán bára wọn jà, tán ké, tán ṣe pé ẹ̀tàn wá wá síbi. Ẹnìkan sọ̀rọ̀. Ah, ó yẹ kí n lè rí audio yẹn dẹ̀ wà nínú fóònù tí mò ń lò yìí o. Ó sọ̀rọ̀ débi pé ó ní ẹ̀tàn àwọn ọmọlọ́mọ lẹ̀ ránṣẹ́ ẹdẹ tòrútòrú, ẹ máa sọ pé káwọn lọ reclaim, ẹ máa sọ pé káwọn lọ ṣe ìjọ wo náà fẹ́ tán, ẹ bá tán gbogbo yẹn, ẹ lè tán wọn, òun ò ṣe Monday òun. Mo ní audio yẹn, mo ti gbọ́ lẹ́ni. Ó lè ẹ lè tán Monday òun, eléyìí tẹ tán òun ìdí tó ẹ máa pariwo, ẹ ṣe reclaim, ẹ ṣe recash rí. Ó lẹ́kàn tán òun ni ẹ lè tán mọ́ òun ò gbà. Ojú wọn ti ń là, àwọn náà ti ń rí òótọ́. Irú àwa lọ lógún ọdún, ẹ mọ̀ pé láàrin ìṣẹ́jú àáyá kan, òtítọ́ á bá, òtítọ́ á bá, á bá. Abẹ́ ẹ̀gbọ́n kan tí mo sọ, mo ní òtítọ́ ó máa bá láàrin ìṣẹ́jú àáyá. The way forward now ni wípé we must be seriously focused, we must be united. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣe ọ̀kan. Ẹ má wàá jẹ́ kó sún yín. Tẹ́ bá rò pé Tinubu di president, ṣe bọ́mọ Yorùbá ni, so therefore kò sí tó jẹ́ Yorùbá Nation mọ́, àṣìṣe ńlá gbáà lẹ ṣe. Tinubu tó di president yẹn, ara kòtò àti gegele tẹ́ máa là kọjá ni. Ẹ mọ̀, ara ìdíwọ́ àti dènà ló jẹ́ fún ìjà òmìnira Yorùbá. President Nàìjíríà ló jẹ́, kì í ṣe ti Yorùbá Nation. Ẹ má gbàgbé yẹn, put it in mind. Tinubu is a president of Nigeria, not president of Yorùbá. As a matter of fact, tẹ́nìkan bá wá sọ fún yín pé ṣèbọn ọmọ Yorùbá ló jẹ president, ẹ jẹ́ kó yé pé president Nàìjíríà ni, kì í ṣe ti Yorùbá. Is a Nigerian president, but the fact is that Yorùbá a sì wà nínú Nàìjíríà, àti rí Nàìjíríà Yorùbá wa mú jáde, a sì ń toṣẹ́ yẹn lọ ní àárín ìrìn àjò yẹn ní ká lè rí gbà. Ẹ wá gbọ́dọ̀ jẹ́ kó sún yín, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ìmọ̀ wa gbọ́dọ̀ ṣọ̀kan gidigidi gan ju ti tẹ́lẹ̀ lọ. Mo dẹ̀ tún sense nǹkan kan, mo discover nǹkan kan lára, àbí kí n sọ pé mo observe lára àwọn nǹkan tó fa mistake àtẹ̀yìnwá yìí. Lára ẹ̀ òun ni àìní ìpamọ́ra fúnra wa nínú ìrìn àjò yìí. We cannot endure. Tẹ́ni bá ṣe mistake tó tẹ nǹkan sí mi lára, kíá mo ti reply, mo ti reply ẹ̀, mo ti gbà á, mo ti faraya, mo ti bára jẹ́, mo ti bára jẹ́. Ìyẹn lèmi máa pariwo mà yẹn pé téèyàn bá kí àwa wọ̀nyí, kì í ṣe pé àrà àwọn tó ń ṣẹ̀ wá, àwọn tó ń ṣẹ̀ wá wà nínú ìrìn àjò yìí. Ṣe bí mo sọ̀rọ̀ bàbá mi àwíṣẹ́ ń sìn, ẹ lọ wo àwọn fídíò wọn kankan tó ti sọ̀rọ̀ sọmọlúkà, but mi ò jáde kí n sọ̀rọ̀ sí wọn. I will not do that. Sister Dara, àkàìmọye ìgbà tán sọ̀rọ̀ sọmọlúkà, mi ì jáde kí n sọ̀rọ̀ sí wọn. I don't need to do that. Tẹ́ni àkàìmọye tẹ́ni ṣe débi pé ní tó bá lè yìnbọn sọmọlúkà kan, yìnbọn síbi kan pa mí, mi ò, I didn't care about it.
Mi ò torí yẹn kí n bù. The only time tí mo jáde fún Tẹ́ni nígbà ọ̀rọ̀ Sunday Arọ, òun nìkan ni mo ti jáde lórí ọ̀rọ̀ àdúgbò mú lélẹ́yìí. Ẹ máa bá yóò lọ́jọ́. So àwọn èèyàn ń ṣe àwa náà, ṣùgbọ́n tó o bá ti fẹ́ bínú, wàá ronú nǹkan kan pé ah, ṣùgbọ́n nítorí Yorùbá nation, nítorí Yorùbá nation, mi ì ní bínú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, máa forí jì ẹni. Bí mi jẹ́ foríjì, máa kájú kúrò for now torí Yorùbá nation tí mo fẹ́ gbà ìta mi. Ìdè mi máa ń ṣe ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n wọn ò bí wa níbi kan ṣoṣo lóòótọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ní, so ìwà wa ò lè dọ́gba. Bẹ́ẹ̀ mi ṣe lè gbà, ẹlòmíì ò lè gbà. So ìdí tèmi ṣe wá ń pàrọwà fún wa nìyẹn. Ẹ jẹ́ á ní àmúmọ́ra. Kì í ṣe gbogbo ìwọ̀sí tẹ́nìkan bá fi kù wá ní kẹ́ ẹ jẹ́ ká react sí. Ara àwọn nǹkan tá a gbọ́dọ̀ dìmú lásìkò yìí gbọ́n gbọ́n nìyẹn. YouTube, Facebook, ẹ ti ẹ pín kí ní ìmọ̀wọ́, ẹ dákun, àwọn YouTube ti gbà mọ́ yín lọ́wọ́. So láti mo máa fún ẹ̀yin èèyàn mi láyè kẹ́ pè, kẹ́ fún wa ní àmọ̀ràn yín, opinion yín lórí what next. Alára gbọ́n, ajérò gbọ́n, Ọ̀ràngún Iléèlá gbọ́n, òun la fi dá ilé ayé o, kì í ṣe Ilé Ifẹ̀ nìkan o, ilé ayé. Ìran ìran Yorùbá lọ́lọ́run dẹ̀ fi ọgbọ́n fún. Ẹ jẹ́ ká jọ dá ọgbọ́n yẹn papọ̀, ká compare ẹ̀. Tẹ́ ẹ bá ti ń ṣe, àwa gbọ́. Ṣé mo bá yẹn ò lè pẹ́rú bàbá báyẹn, ẹ̀ lè bá wọn sọ̀rọ̀, àwa lè rí wọn bá sọ̀rọ̀. Nígbà bá pè wọ́n, bá wọn bá tiẹ̀ gbé, á send message: "Bàbá, ẹ dákun, tẹ́ bá ráyè, ẹ pè wá o." Á tún sọ fún bàbá àwọn àmọ̀ràn táwọn èèyàn mú wá rèé o, báyìí báyìí báyìí, ẹ ṣe ká ṣe bí eré. Wọ́n á tún gbé yẹ̀ wò, àwọn náà á digest ẹ̀, wọ́n á gbé lọ sí ilé àgbà, wọ́n á gbé yẹ̀ wò, wọ́n á ṣe tó bá tọ́. So prepare yourself to call. Prepare yourself. So when it is time, I'm going to open the line for you to make your calls. Ẹ gbọ́, nínú ìrìn àjò òmìnira, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa jáde. O gbọ́dọ̀ ní ìfaradà. Ẹ fi Dúpẹ́ sílẹ̀ o, kòtò lásán ni mọ́tò wa ti jìn sí, a máa gbà kọjá, a máa kọjá lára ẹ̀. Tí mọ́tò yẹn bá húkù tí ò gbogbo wa ẹja bọ́ọ̀lẹ̀ ká tì í, á ti jáde, á lọ, a máa bá ti wa lọ. A ti kọjá ènìyàn, ó ti ṣe tó fẹ́ ṣe, tí ẹ tún ti kọjá. Ìmíì ní kẹ́tún jẹ́ ká tún máa prepare sílẹ̀ fún. Ṣé mo fẹ́ ti jì sí kòtò yẹn sí? Bẹ́ẹ̀ ṣe tún fẹ́ máa lọ sí, ẹ wàá máa ṣọ́ra in case tí ànádá kòtò bá wà, ẹ tún ní ẹ ní fẹ́ ṣe mistake yẹn mọ́. Bó ṣe rí nìyẹn. So tírú Dúpẹ́ míì bá tún fẹ́ yọjú lọ́jọ́ míì, ẹ farabalẹ̀, ẹ máa wò ó fínífíní, including Ọmọlúkà o àti Sóbò Ọlámilékan Sóbò tó mú Onítìrí wá àjọmọ́. Ọlámilékan Sóbò, ìwọ ló mú wá, ìwọ ló gbárọ wá, ìwọ náà lọ gbárọ lọ. Oh God, this is so funny. This is the line to call. Come and waste time. Line tẹ́ máa pèrè 07046092484. Nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Óyá, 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 ẹ má jò pẹ́ o. Ẹ dákun. Tẹ́ ẹ bá dẹ̀ ti pè, ẹ má jẹ́ kó máa ju 2-3 minutes káwọn míì lè ráyè pè. Period tẹ́yìn ń sọ̀rọ̀ yẹn tẹ́ ẹ̀ ń fàágùn, àwọn míì ti pè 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 pè, tó bá ti ní bá pick ẹ̀, wọ́n á stop, wọn ò ní pè mọ́. So ẹ má jẹ́ kí àlàyé yín kó ju 2 minutes, 3 minutes, so that àwọn míì àtún lè ní opportunity.
Sunday Adébánjọ Ọmọlúkà, Pastor Bankole, come go, come and go. Okay, Dúpẹ́ Onítìrí come, she will go for life, no, and not coming back. Òótọ́ ni, arákòtò tá a ti là kọjá ní Bankole, a tún lè padà sọ́dọ̀ Bankole mọ́ sí, ó ti lọ, yẹn ti kọjá. Dúpẹ́ náà tún ti kọjá nìyẹn. Ìgbésẹ̀ tá a máa gbé tó máa jẹ́ kí ọkọ̀ wa tún go forward ní kẹ́ ẹ jẹ́ ká múra sí. Kò sí kan tí ẹnikẹ́ni fẹ́ ṣe. 07046092484. Ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, tẹ́ wà ní outside Nigeria, ẹ fi +3, +234, ẹ fi sí. Kọ́ọ̀tì wọlé lẹ́yìn, ẹ gbóhùn sókè, ẹ ṣeun. Bàbá tèmi nìkan.
Àfìgbà tẹ gbé yẹn lẹ́tọ̀ọ̀sì méjì wọlé, you were responsible for it. Ṣé kò ló sọ̀rọ̀?
Ẹ̀yin ẹ bẹ́ẹ̀ yẹn gbé yòó ní tìtì wa, ẹ̀yin náà lẹ́ gbé lọ. Ọlámilékan Sọ̀bọ̀ ló sọ̀rọ̀.
For that. Ẹ kú ètò.
Thank you so much.
Ẹ kú ètò. Advice tẹ́mi kan máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ni pé ká má give up.
Never.
Wọ́n ní a kì í kí aláṣekú iṣẹ́ àfẹni tó bá ṣe dé ojú ẹ̀.
Tó ṣe dójú ẹ̀.
Gbogbo ìrìn àjò táfẹ́ tá à ń rìn, ìrìn ẹ̀yìn tí àwọn àrọ́mọdọ́mọ máa dé bá ni. So kò sí bó ṣe lè jẹ́ ká má kan rú àwọn nǹkan tá à ń kan yìí, kò sí. Tó bá kàn lọ moderate bẹ́ẹ̀, ó yẹ káwa gan fúnra yìí pé ewu pẹ̀lú ló ń gẹ́ fúnra ara ewu ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a máa pàdé ogun tọ́lọ́run bá ti ṣubú aborí ogun yẹn, aláti máa continue. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sọ̀rọ̀ ìtinú.
Kò gbọ́dọ̀ sún yín, ẹ ṣe.
Bàbá tí wọ́n gbé kinní fún ẹ fọjọ́ ọjọ́ ọdún 8 péré ni wọ́n ní òun lọ sí ẹ̀dẹ̀ bẹ̀dẹ̀jẹ́. Tó bá kúrò lẹ́dẹ̀, ṣé bí ẹ̀dẹ̀ ló máa padà sí? Ọdún 8 péré ni. Lẹ́yìn ọdún 8, kò tó sí nǹkan kan mọ́. The best thing ni ká gbára wa, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ ṣé o, Ọmọlúkà.
Thank you, my brother.
Ìgbéyàwó ni o.
Ẹ̀yin wo, ẹ máa múra marriage yìí o, a ti má sọ o.
Èmi ò fẹ́ yàwó o.
A ti má sọ, ẹ̀yẹ ti fẹ́ yàwó o, ẹ ti fẹ́.
Mi ò fẹ́ yàwó mi.
A ti fẹ́ o. Ẹ ok, ẹ jẹ́ ká ṣe bí eléyìí. Ẹ ní sùúrù, ẹ já ṣe bí ẹ mú kan, ẹ ní sùúrù. Ó yẹ ẹ mú kan nínú ìyá Onítìrí àti Sóyẹ Kórí bẹ́ẹ̀, ẹ mú kan nínú wọn.
Ẹ gẹ̀ẹ́sì ara yín, ẹ kì í yọ̀ọ̀sì àwọn.
Ẹ máa mú kan náà wọn méjèèjì. Ẹ̀yin ẹ prepare àti kíni, bàbá Èkìtì ti máṣọ tí ẹ̀bẹ̀ yẹn, ẹ kàn tí conclude ní kámẹ́lẹ̀ tẹ fẹ́ mú kámẹ́lẹ̀ tí bàbá Èkìtì á mú. Ọwọ́ tẹ̀yìn méjèèjì. Koiki Media, ẹ ṣé brother mi jàre, ó dẹ̀ jẹ́ wà látà ló wà bẹ́ẹ̀, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ó ní call passenger to the bus going to Yorùbá Nation straight. Wọlé o pẹ̀lú change ẹ o, wọlé pẹ̀lú change ẹ. Passenger àwa apèrò ní wá, apèrò sọ́kọ̀, àmọ́ pèrò sí ni. So bó ṣe jẹ́ nìyẹn. Now, 07046092484, ẹ pè WhatsApp ọ̀dà rẹ ẹni wọn tẹ bá ti pè, tó bá ti kọ́kọ́ wọlé náà la máa gbé. 07046092484. There is no going back because the woman say no to your sarcastic. Thank you, jare. Aṣíwájú, our man, of course, our man now. A máa vote ní ìdá bàbá Èkìtì ọ̀lẹ́kan sọ. We will vote o. Koiki Media, èwo lẹ máa vote, lẹ máa vote fún kó gbé ìyá Onítìrí nínú bàbá Èkìtì tàbí Sóbò? Ẹ̀yin ẹ sọ ti yín báyìí káti ẹ̀ ti ìbò ti wà ńlẹ̀. Àwọn èèyàn ti sọ fún mi pé Sóbò ní ká gbé ìyá Onítìrí fún. Bọ̀dá mi tí ìgbà mọ̀ bàbá ó dàbẹ́ ni pé bàbá Èkìtì ń bribe mi pé àwọn ló máa gbà á. So ká mọ bá ṣe máa ṣe sí. Bàbá Èkìtì ń bribe mi, so ẹ jẹ́ ká vote ẹ̀. Ẹ gbóhùn sókè o, ẹ ṣé gan.
Ẹ kó ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan akú àjẹrí ibẹ̀ yẹn.
Ẹ jọ, tẹ́ bá ti ń pè wá, ẹ má bínú, tẹ́ bá ti ń pè, ẹ ní sùúrù, tẹ́ bá ti ń pè wá, ẹ jẹ́ ká máa mọ bí tẹ́ ti ń pè. Ẹ jọ,
Ó ti lọ. Oríṣi náà ti wá, wọ́n máa lọ náà, wọ́n máa lọ bí o rámirámi ni àlọ́ rámirámi.
Àlọ́ rámirámi.
Rámirámi náà lọ.
Àìràpọ̀ rẹ̀. Igbó nígbó là ń gbóhùn ṣokòjìló.
Dúpẹ́ náà máa kó tiẹ̀ bàbá. Èmi tí ọjọ́ 7 mo fi gégùn fún wọn. Ọjọ́ kẹta náà ṣiṣẹ́ yẹn. Dúpẹ́ máa ṣiṣẹ́ balagbára tó ní ìyá bàbá mi. Ẹ máa wo tèmi rí pé ẹ bá sọ fún bàbá wa Akíntóyè àtọ̀ bàbá wa yìí lóge gbogbo tó wà lókè ìjọ tó tẹ́mọ̀ ìbá tó wá ń sìn kọ́ ló máa tò ní o. O bá jọ mọ gọ́fúnà, o bá jọ mọ Báṣọjọ́, o bá jọ mọ ìyàwó Abíọ́lá, o bá jẹ́ ní bọ́ọ̀lì lọ́wọ́ ètò àti dé àánà tó ní kọ́ lọ́ máa tò. Gbogbo orú ṣé àfọ fún máa ẹ̀ ẹ máa lórí ọmọ o. Ṣé ọ̀rọ̀ yẹn sà? Ẹ máa sọ bàbá àfẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mọ́ kí ọkọ̀ èdè èdè torí pé lórúkọ ọ̀rọ̀ orúkọ kọ́ lélẹ́yìí o. Dípò ní tí yóò ṣe tó ti lọ, èmi ò pè bó ṣe lọ yẹn. Ọ̀rọ̀ tó lálẹ́ Yorùbá ẹ̀ kó ilé kó padà mọ́ máa lọ rámirámi ni. Bàbá mi tí òkè kárí pé wọ́n ẹ̀ ní blueprint tó ń lọ lóòótọ́ láti ṣe dájọ́ tí kọ́ ọmọ lọ́mọ sìn ṣe gbogbo bọ́tà.
Kó níbo ló ti fẹ́ wọ̀ta?
Ó bọ́tà gbogbo tó ń ṣe fíàmù ní irọ́ ni wúmọ̀ yẹn ṣé ní òun àti gómìnà Sàbàrà ọṣẹ tó wá ṣe ti parí ẹ̀ nísìn ó fi dá ara rẹ̀ kọ́ lè mọ̀ta wa ní orúkọ.
Bẹ́ẹ̀ ni, kọ́ lè name wa as terrorist. Tó bá ti lè name wa bẹ́ẹ̀ yẹn,
Wọ́n máa ṣe sí ni.
Lágbo ó jápa nìyẹn, àlàyé jápa, ó lọ nìyẹn tó bá ti lè name yìí.
Bàbá, odò kì í sùn kó bojú ẹ̀yìn. Dúpẹ́ òtún ẹ̀yìn màá lọ́mìlámi ni láì ṣe Èdùmàrè. Èmi sọ fún wọn pé àdàbí tó ẹ máa tún máa gbọ́, àdàbí tó bá mú Yorùbá Nation flag tó fi ṣe bẹ́ẹ̀ ṣe yìí, àdàbí tó bá tẹ́ bá.
Ẹjọ, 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 ọjọ́ tí Dúpẹ́ ti ń ṣe Yorùbá Nation jẹ́ ti rí kó mú kí ní ìdánibí eléyìí? Ẹjọ́.
Èmi ò lè bàbá.
Jésù.
Ẹ lọ sórí ìlà, ẹ lọ sórí lórí gúùpù àwọn tó fi gbé pè.
Àwọn èèyàn máa bú.
Ọjọ́ 7 mo gbé pè, níjọ́ kẹta òun náà ṣiṣẹ́ yẹn, wọ́n máa ṣiṣẹ́ ní ọ̀rá mi àti òdúpọ̀ ní kiri o, tó yẹ kó rí bẹ́ẹ̀ o, jìmí lẹ́kàyọ̀ ni o, wálé kiri kan ni o, àti àjàkáyé ni o, gbogbo wọn máa ṣe ẹ̀sìn, gbogbo tó wà lórí kiri wọn yẹn wọ́n máa ṣe ẹ̀sìn.
Àdèdèrè káyé gbogbo wọn.
Pẹ̀lú Yorùbá flag yìí, àdàbí tó fi banner Yorùbá Nation tó fi ṣe broadcast yìí, àdàbí tó bàbá kí pé àdúgbò wọn kí lo Yorùbá Nation flag òun nìkan ní kò rí bí, àdàbí tó bá pa fún wa lórí petition wípé tó bá ṣe petition wípé a máa lọ ni, àdàbí tó wà tó pa fún wa wípé tí Buhari bá dé United Nations, wọ́n máa declare àwọn nìkan lókun tó bá gbogbo ẹ̀ ló sọ gbogbo ẹ̀jẹ̀ tó pa nílẹ̀ Yorùbá tó pa nílẹ̀ ọmọdé Yorùbá fi nílẹ̀ ṣe Èdùmàrè.
Buhari lá declare Yorùbá Nation,
Èmi sọ jù ẹ̀bá mi abẹ́tò lọ.
Ẹ ṣeun.
Àwọn adájú lórí Yorùbá tó tẹ̀lé ẹjọ́ nígbà tí ìjì wọn tó ti gbogbo pátá ànírámáyé.
Àmín, àmín. Àmín, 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 àmín. Àmín ooo Èdùmàrè.
A máa bọ́ iṣẹ́ wa fúnlẹ̀ wa, gbogbo ala máa pín la máa ń bẹ̀ láì ní alágbára wa tó náyà tó náà ọ̀rọ̀ á dá wa sí. Èmi sọ ìjọba mi máa bẹ̀tò lọ. Ọlọ́run adájú ẹ ṣé gan.
Ẹ ṣeun. Àmín.
Ẹ ṣe lọ àbá rẹ̀.
Ẹ ṣé, kò sí wàhálà. 070, ẹ jẹ́ ká gba ìpè ọ̀kan sí, 07046092484. Thank you, thank you, thank you. We do not need to abuse or curse Dúpẹ́. She is an opportunist. Well, ó deserve èpè, torí tó bá wa mọ́tò ẹ̀ débi kòtò tó jí àwa ní kòtò burúkú yìí, kòtò burúkú yìí tó sọ yẹn, èpè ni. Irú ẹ̀ yẹn náà làwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, èpè ní àgbà àdúpẹ́ máa gbà á bà á. Ẹ̀yin tèmi ní TikTok, if you never follow me, follow me now now. I will follow you back after program. Follow me, I will follow you back after the program. Koiki Media. Ẹ tún máa wo nǹkan tí màmá yìí kọ báyìí. Ó ní Ọmọlúkà, Bàbá Èkìtì has paid you 10 million already. Anyway, ẹ Ọlámilékan Sobo, mi ò ní mi like máa ṣòjóró. Ẹ jẹ́ ká fi ìyá Onítìrí lẹ̀ fún Bàbá Èkìtì. That is the conclusion. So a máa gbé sóyẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ yìí. Ẹ mọ̀ pé queen lòun, ẹ̀yin ti di king nìyẹn. Láti èní lọ, ẹ lọ change orúkọ yín kúrò ní Ọlámilékan Zobo, ẹ lọ gbé sí King Ọlámilékan Zobo. Ẹ lọ gbé sí. You are already a king. Ẹ kú oríire. Congratulations for the new rank. Ẹ ọwọ́ yín dà? Ìrọwọ́ yín o. Ẹ ṣé gan. Congratulations for the new investiture. Ẹ lọ máa múra. Two in one lẹ́fẹ́ ṣe. Ẹ máa ṣe investiture king tẹ́ gbà, ẹ tún máa ṣe marriage. Ẹ lọ máa múra, ẹ má ṣọ kẹsẹ́ǹdì sí wa ká mọ̀ bá ṣe máa bá yín pín. Màámi Esther Ewétúgà, àwọn náà máa gba tiwọn. Àáfàá Fọlọ́run sọ Ìyàǹdá àgbà tiẹ̀. Koiki Media máa gba tiẹ̀. Ẹ King Ọlámilékan Sobo, wọ́n ti bá yín kọ dáadáa. Koiki Media ti bá yín kọ dáadáa. So ẹ lọ máa múra. You are already a king, thank God. Ọpẹ́ ní fọ́lọ́run, ògo ní fún Jésù. Ẹ nípa ìṣoríire nínú program mi, King Ọlámilékan Sobo. Ẹ lọ change ẹ o. Tẹ ẹ bá jẹ́ kó pẹ́.
Tó bá pẹ́ tí n bá mú yín, ẹ gbádùn mi. 07046092484, that is the number to call. And ẹ mọ̀ pé mi ì fẹ́ kí program mi ju one hour lọ. Highest kò gbé ní 10 minutes, except àbágbàlejò wá, ó lè wọ 1 hour 20 or 30 minutes, because táwa bá ń tẹ́yìn bá ràn wá lọ́wọ́ tá à ń rówó ra data. Ẹlòmíì, ètò yìí ń dùn mọ́, ó dùn mọ́, ṣùgbọ́n kò rówó ra data. Mo dẹ̀ bẹ̀ yín náà, ẹ̀yin tọ́lọ́run bá fún láǹfààní tẹ́ ń wò wá báyìí, you can send something. Ọmọlúkà, gba 10,000, bá mi fún àwọn èèyàn kan fi ṣe, kó bá mi fi ṣe data fáwọn èèyàn tó ń wù ẹ́ tí wọn ò ní agbára. We will do it. Gbogbo yín lẹ tún máa wò ó bí eléyìí bí mo bá ṣe máa ṣe fún wọn. Àwọn tó bá tún láǹfààní, àtúnṣe fún wọn instantly. Wọ́n tún kọjá de pé a ti rí o. Àwọn tá a ṣe fúngbà tí mo ṣe bẹ́ẹ̀ de, gbogbo wọn pápátá náà message wa padà fáwọn rí. So kò sí wọ́n ní wọ́n ní nínú ẹ̀. Ìka ò dọ́gba. Tọ́lọ́run bá fi sí ẹ lọ́kàn, Ọmọlúkà, 10,000 rẹ̀, ó yá, gbà, fi ṣe data fáwọn èèyàn nínú program ẹ̀. Give away á ṣe é bá ti mo bá ṣe máa ṣe ètò. Ẹlòmíì ń wò wá lọ, data ẹ̀ kò ní kankan tó lè ṣe, kò dẹ̀ ní data because ìtò ń yẹn ló ń dùn mọ́, ó ń ṣí níyè. Thank you, God bless you for the gift. Ẹ ṣe gan o, ẹ̀yin tèmi ní TikTok, ẹ jọ mí lójú gan o, kudos. Ẹ̀yin tí YouTube náà, ẹ jọ mí lójú, ẹ ṣé o. Thank you for the gift also. So bó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ ká fi ọgbọ́n ká fi máa gbé ní ẹyọ kọ̀ọ̀kan, ní díẹ̀díẹ̀, ní díẹ̀díẹ̀, ní díẹ̀díẹ̀. So gbogbo àwọn máa lọ létò létò létò. Ìka ò dọ́gba. Bọ́lọ́run ṣe bless yín, àwọn míì kò tó bẹ́ẹ̀. So Ọlọ́run fi ṣe èdìdì ní fún gbogbo àwa ọmọ ènìyàn. In that case, tí o bá ti sẹ́ni tó fẹ́ pè mọ́ torí àárí any other call, so we praise God and I want to appreciate every one of you wípé ẹ ṣeun, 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 ṣeun. Lágbára Ọlọ́run, mo máa release, mo máa ṣe press release kan jáde ní èní sí ọ̀túnla. Mo sì ń make àwọn consultation kankan. So that consultation, mi ò fẹ́ ṣe é lọ́nà tó fi jẹ́ pé màá tún wá regret pé kí ni mo ṣe fún, but it's a must, I have to do it, torí pé kí ni àwa là ń kiri. Tá bá sọ̀rọ̀ Yorùbá Nation ní ilẹ̀ Yorùbá lẹ́ni, tá bá ti máwọn tó já darí wa kúrò, kán tó dárúkọ èèyàn kan àbí méjì, tí bá parọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ sọ. Kán tó dárúkọ ẹnìkan, méjì, mẹ́ta, wọ́n á dárúkọ Ọmọlúkà ṣá, wọ́n á dárúkọ Ọmọlúkà. Àwa ilé à ń rìn, àwọn oyún inú gan mọ̀ wá pé Yorùbá Nation làwọn eléyìí ṣe. So obìnrin yìí fẹ́ kó bá wa, ó fẹ́ kó wa sínú sálángá, ó fẹ́ kó wa sí yọ́yọ́, so that a ní lè rìn mọ́, a ní lè ṣe anything. And I will máa jáde, máa ṣe press release tí máa sọ pé àwa ò mọ̀ sí omi òkú. Èmi ò, èyí tí mo sọ bí kò tó, mo máa ṣe any moment from now. Ẹ máa gbọ́, ó dẹ̀ máa jáde ní appropriate places tó ti yẹ kó jáde lágbára Ọlọ́run. You may want to support me. Call Ọmọlúkà. This is my number, 07046092484, for that for assisting me for press release that fẹ́ ṣe. You may want to assist because ó ní àwọn news agency tá a fẹ́ kó gbé, gbogbo wọn náà máa gbé lágbára Ọlọ́run. So ẹ má worry, ó máa kọ́ wa jáde. So thank you so much. Gbogbo ẹ̀yin tí wá nínú YouTube, ní Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo appreciate gbogbo yín fún àdúró tì yín láti ìbẹ̀rẹ̀ ètò yìí. Mo sọ pé ẹ ṣeun, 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 ṣeun. Ojú òní tì yín o, ọ̀tá òdẹ ní yọ gbogbo yín. Ọwọ́ tẹ́ fi ń pín ètò yìí, ọwọ́ yẹn, nǹkan rere lẹ fi máa máa ṣe o lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. I appreciate you all. I love you all. I so much, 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 much love you. Ilẹ̀ Yorùbá yìí, tá a bá máa gbà, kò ní ṣẹ̀yìn yín o, kò dẹ̀ ní ṣẹ̀yìn Ọmọlúkà. Ẹni tí sọ fọlọ́run, ojú mi ni wọ́n á gbà á. Màá ná owó ẹ̀, máa fowó Yorùbá Nation, máa fi kọ́lé, máa fi ṣe nǹkan rere, máa fi tọ́mọ, máa fi ṣe ohun tẹ́gbẹ́ ṣe láṣẹ Ọlọ́run, lóògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Jésù Olúwa wa, àmín. Ìwọ tó bá nídìí àǹkàrà ó, àǹkàrà ó jẹsẹ̀ mọ́ o. Ọlámilékan Sóbò, wọ́n ń ṣe marriage o. Ẹ bàbá Èkìtì, òun náà ń ṣe marriage o. Wọ́n máa wá fún wa date, ṣùgbọ́n tètè wá máa book àǹkàrà ẹ̀ sílẹ̀ o. Ó àǹkàrà ò ní jẹsẹ̀ mọ́ o, o sì ní gba paint tó tọ́ sẹ́nu o. Tó bá tọ́ paint, ò ní gba gift. No paint, no gift, no kulukulu. Thank you so much and God bless you all. That will be all for today. Thank you.